A thriving society is built on collaboration, economic development, and strong community ties. When professionals and craft workers operate in silos, opportunities for progress are sometimes lost. In a bold step towards bridging the gaps between professionals and artisans, the Muslim community in Ejigbo Isolo Local Council Development Areas in Lagos State hosted a parley bringing together artisans, professionals, and community leaders to strategize on economic advancement and collective growth in Nigeria. Held on Sunday, February 23, 2025, at the Islamic Center, Ejigbo, Lagos. The event attracted key figures, including professionals, entrepreneurs, community leaders, amongst others.
Welcome us to this program, Nadwa, between two, three areas of our work: the artisans, the professional, and finally the politicians.
Delivering the keynote address, Professor Tajuddin Olalekan Yusuf, a senior lecturer at the Department of Actuarial Science, University of Lagos, dissect the topic, A Viable Ecosystem and Bridging the Gaps.
Mo bi wá léèrè, ṣé a fẹ́ continue bá ṣe ń ṣe yìí, àbá fẹ́ change? Ṣé ní ká change ló pè wá o? Mo fẹ́ pe ẹ̀ ṣàkíyèsí kan.
Professor Yusuf says over 150 Muslim families in the region spend a collective 18 million naira monthly, yet little of this financial power is redirected towards building institutions, fostering business growth, or advancing community-driven projects. He urged Muslims to always leverage on their collective resources for economic self-sufficiency.
Ó ti capacity wa ò débi pé ká lè serve ẹ̀. At least ó ń ná 150,000 sínú ilé. Ẹ bá mi multiply ẹ̀. Hello? 18 million. Meaning that tí district yìí tó bá dá ọjà sílẹ̀ pé gbogbo nǹkan tá à ń lọ rà ń ta yẹn ká máa rà nínú ilé, at least á pa 18 million lóṣù. Business téèyàn pa 18 million, kí lẹ rò pé ó máa jẹ́ iye tí ẹ fẹ́ fi dárò òkòwò bẹ́ẹ̀ sílẹ̀? Àbí kẹ́ ẹ lọ sí táǹsì kẹ́kọ̀ọ́ lọ bá ẹnìkan tó ní ṣọ́ọ̀bù pé kó wá sọ fún yín pé 18 million ló máa ń pa revenue. Ìbí revenue yẹn, revenue per month is 18 million. Ṣé owó kékeré lẹ pè ní? Kó wá wà consistent bẹ́ẹ̀ yẹn for a whole year, 18 times 12 months, kí ló fún wa?
216 million.
216 million in a year. Ẹ wá imagine, a ti bẹ̀rẹ̀ nǹkan tí mò ń sọ yìí 10 years ago ní district ká ti bẹ̀rẹ̀, meaning that 216 times 10, ó ti wọ billion àbí ó ti wọ billion?
Joining the conversation from the United States, Dr. Lawal Bakari of Innovation Lead for LifeCoil delivered a compelling lecture on leveraging the nexus for success, the SWOT analysis.
Ẹ bá wo bí a ṣe administration Nàìjíríà, a ní federal, states and local. And we also have what sound district, which is our wards.
He emphasized that community strength isn't just about numbers, it's about impact. He urges participants to stay grounded in their roots, ensuring that the interests of Ejigbo Isolo's Muslim community are always represented at decision-making tables.
Báwo ni a ṣe máa wá dá sí? Politics ní wọ́n ní game of numbers ní kò jù bẹ́ẹ̀ lọ. Kò sí bí wọ́n ṣe lè ṣe bí wọ́n fẹ́ ṣe màdàrú nídìí ìbò tó. Babangida ní ìjẹta ó sì sọ ẹnu rẹ̀ sọ nípa ti Abíọ́lá jọ̀sí. Ó máa ń ṣòro pé Láti má lè gbé agbára fún ẹni tó bá win ní numbers yẹn. So tá bá bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ òṣèlú látara ìbò, torí bí tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn, látara ìbò, game of numbers ni. Nǹkan tá a máa bára sọ lẹ́yìn òní ju nípa pé alákọ̀ọ́kọ́, báwo la ṣe máa máa kóra wa jọ láti lè jẹ́ pé àwa náà wà lára àwọn tí wọ́n ní numbers yìí, because your number is your brokerage. Brokerage is what you give to get your control, your influence. If you are a good collective, very organized in your good numbers, you have something for brokerage.
Bakare didn't just offer insights, he proposed action, a structured code of conduct to guide the Ejigbo Isolo Muslim community, ensuring strategic engagement and sustainable progress across all sectors.
Ẹlẹ́ẹ̀kejì ni pé fún àwọn èèyàn tó wà nílùú, kí lẹ máa fi ń ṣe lẹ́yìn téèyàn bá wá di pé ọ̀rẹ́ wa wá di councillor, ọ̀rẹ́ wa di commissioner, ọ̀rẹ́ wa di kíní kan, kí ló fi ń fi nọ́mbà sí ní kí lẹ máa fi ń ṣe? Ìyẹn di ẹlẹ́ẹ̀kejì. Then ẹlẹ́ẹ̀kẹta tí màá sọ nípa ẹ̀ ni pé gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ pé a ti ń ṣe politics yìí, gbogbo nǹkan tẹ́ ń pè ní politics or electioneering yìí, kí tiẹ̀ ni wọ́n fi ń ṣe gangan? Because àwọn sọ pé kí ìlú dáa, kí ìlú tòrò, kí ló ń jẹ́, kí ni ń jẹ́ kí ìlú tòrò gangan? Báwo dẹ̀ ni collective yìí, àgbáyépọ̀ tó yìí, báwo ni a ṣe máa lo ara wa láti lè jẹ́ kí the real fundamental Ọlọ́run ò dá Ọlọ́run gbogbo èèyàn tó ṣe politics Ọlọ́run àbí o, ṣùgbọ́n Ọlọ́run ò dá wa ká wá ṣe politics.
Building on the keynote sessions, a panel discussion featuring Mr. Azeez Adenle, Mr. Sulaimon Ijaoba, and Mr. Abdul Aziz Abdul Wahid tackled a pressing issue: the lack of patronage among Muslim artisans. Participants openly addressed concerns about service consistency, trust deficits, and the need for quality assurance.
If at the point of signing the agreement, you can say, "Ẹ má worry, tá bá ká àwọn mẹ́rin wá náà, you understand, they can do the job perfectly." So that document will clearly explain that in this our agreement o, èèyàn márùn-ún, you understand, èèyàn mẹ́rin.
Àwọn tí a fẹ́ vet. Do we believe they are competent? Ẹ jẹ́ ká signify.
The workshop parley came to a close with a call to action for economic collaboration, financial independence, and community resilience.
We have realized that economic empowerment is very, very important.
Take for example, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe fúnjọ́ 2, tẹ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, tẹ́ fi ọjọ́ 7 ṣe.
And if you don't work on it, on your members, there's no way that organization will improve.
Nígbà tẹ́ tó fẹ́ tó níṣẹ́ bá máa report sí tó yẹ kó report sí àti tó bá máa sọ̀rọ̀ láàrin àwùjọ, kò ní sọ sí lọ́dọ̀ tẹ́ni tó ń ṣiṣẹ́ bá tó bá kù.
And it has been demonstrated here to see that even the professionals and the artisan, there is kind of a loggerhead between them, to show that all of them want to protect their interests, which means that economic empowerment is very, very important.
Bóyá iṣẹ́ yẹn ò deliver lásìkò yẹ kó deliver ní tó máa sọ nìyẹn, àbí kó sọ pé ẹni yẹn ò competent lẹ́nu iṣẹ́. Kò sẹ́ni tí ò competent lẹ́nu iṣẹ́.
That's the more reason why we have staged this program.
Gbogbo ìgbà ló kálukú sì lọ pé lórí àwọn kan tó ń ṣe.
And I believe that out of this program, we are going to increase the level of our capacity.
Ìyẹn ni kí á wò ká ọ̀dà sáà láàrin ara wa. Tábà ẹ̀fẹ́ rìpọ́ọ̀tù kankan, tábẹ̀rù Ọlọ́run bá lórí rẹ̀, káwò pé ẹni yẹn náà tó rọ̀ lára wa ló rọ̀ ẹni lára ẹni yẹn náà.
And as a result, we have more to gain through economic prowess.
Today's program is an eye-opener to encourage us to be better at what we do, to encourage us to be impactful wherever we find ourselves. So it's good we are tabling it out like this. We are telling ourselves the truth as it is, and we are trying to move forward. So once we address ourselves, it's easy for us to give back to society because you've looked inwards, you've made yourself better. And that's the only way you can go out and be sure of who you are, what you do.
The program is meant to create a rapport, a discussion between those who are the professionals and those who are artisans, in order to see a way where they can collaborate for progress. The world today is going in collaboration. Nobody goes it alone. And that's why you see people coming from different backgrounds, different facets, to come together, create a synergy and create something very positive for themselves. And I think that's the essence for this discussion. There have been issues, everybody having one thing against the other, but coming together, rubbing minds together and finding a common ground.
Not me joking.
We really need to support ourselves.
Some of us will bear witness. Tó bá ní wọ́n ní ìṣiṣẹ́ níbì kan, I will sit back and ask myself, ṣé mo lè ní kẹ́ni lọ ṣiṣẹ́ níbẹ̀ yẹn?
I used to give example of Igbo people, Igbo guys. I don't even want to go into religion, maybe Christian or whatever.
Because the places I've asked you to work are places that it can even cost me my job.
Because even the Christians, Yoruba generally, we have issues.
It's our biological ṣiṣẹ́.
If you look at Igbo girls, they support themselves.
However, I can hit my chest and say some of our brothers have worked in places whereby kò sí issue.
If somebody is doing something, they bring in another person and they will continue to increase, and they make themselves a group and they put their resources together to get things and in no time, in few years, you see them flourishing very well.
Somebody has done a carpentry work for me when I was working at Ikoyi. Somebody is currently doing job for me for some of our server room and things like that, and they don't have issue.
And we have been talking about that we too need to support ourselves.
So I'm not saying that our brothers are not competent.
We need to create a blog.
Yes, they are. But what we are saying is
And with renewed determination, participants are left with the mind to turn words into tangible progress.